I saw this man. Lórí ọ̀rọ̀ Mohbad ni man tí wọ́n sọ wípé Ọlọ́run ṣe agreement pẹ̀lú bàbá Mohbad tí wọ́n sọ̀rọ̀ owó. He came there yesterday. Ojúgbà mi ti, because tá a bá ń sọ̀rọ̀ pé àwọn tó wà nílé wọn ò ṣe dáadáa tó, èwo tún lẹni tó ti ní òkè. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ lánàá pé how long ló ti wá ń lo òyìnbó, ní 1986 lòun ti kúrò nílé. Ọmọ tán bí ní 1986, ó máa pé 40 in 2 years time. That's like 30 something years abroad. Ẹ dẹ̀ ṣì ń hùwà bí ẹni tí ò tiẹ̀ lọ́bì kankan. Ìwà tẹ́ wù, African TV tẹ́ bá ń gbọ́, ìwà tí ò dáa ni, ìwà tí ò dáa ni. Ibi báyìí, àwọn òyìnbó tí à ń bá gbé, wọn kì í fìyà jẹ vulnerable people, wọ́n máa ń support wọn ni. Ìyà lẹ fi jẹ bàbá Mohbad, ìyà gidi wọn lẹ fi jẹ bàbá Mohbad. To be honest, ìyà lẹ fi jẹ máa yẹn, because I listened to the interview yesterday ní ọ̀dọ̀ Oríyọmí Hamzat. Gbogbo nǹkan tẹ́ ń sọ, rubbish ni. That man is so intelligent. Oríyọmí is so intelligent. Ó kàn try láti bá yín pash pash because I know that you ran to him pé kó lè gbà yín sílẹ̀ ni. It's not fair. You said certain things. Okay, ọmọ èèyàn kú, kò tí ì ṣe nǹkan kan. Nǹkan tẹ́yìn rò lórí tiyín ni pé láti lọ bá pé kó wá ṣe business. Ṣebí Yorùbá lẹ̀ ń sọ lẹ́nu, ṣe bọ́mọ Yorùbá ni yín. Ẹ sáré fẹ́ lo opportunity yẹn, that pé okay, opportunity rèé láti sáré mú màá yẹn mọ́ra, débi pé ọ̀tọ̀wọ́ ẹ̀ bọ̀wé. Ẹni tó ń grieve, ẹni tọ́mọ ẹ̀ kú, tí wọ́n bá ṣe ẹ̀ ń bí bá ṣe ẹ̀ ń bí bá ṣe ẹ̀ lọ́hùn, tó yẹ pé the only thing that you can think of ni pé kò ló fẹ́. Ẹ̀yàn lè ṣe foundation. You may have good intention, but the timing was wrong. Mo ní èèyàn kan sì tó yẹ pé mo máa ń lọ sọ́dọ̀ ẹ̀ lójoojúmọ́ tó lose ọmọ 25 years. Kó á jẹ́ pé nísinsìnyìnsìnyìnsìnyìnsìn ọ̀rọ̀ foundation ni màá máa bá sọ. Come on, pé òkè o, ẹ máa ṣe T-shirt kan, ẹ máa ṣe kinní kan lórúkọ ọmọ yẹn, so that owó tẹ bá wá rí ń bẹ̀, ní rate ní profit tẹ bá rí ń bẹ̀, a máa fún. Yes, you can do that later. Yes, Ọlọ́run fún ọmọ ẹ̀ ní ògo, but the timing was totally wrong. Ẹ bá tiẹ̀ sì ní sùúrù. Òkú tó yẹ pé wọ́n sì ń wádìí nǹkan tó pa á, wọn ò tí ì mọ nǹkan tó pa á. The only thing you can think in your head is how to make money. Owó máa tán. Ọmọ yẹn gan tó ṣiṣẹ́ owó ti kú, ó ti lọ. Ọ̀fúnra rẹ̀ ò mú nǹkan kan lọ nínú gbogbo iṣẹ́ tó ṣe láyé ẹ̀. Kò mú nothing, kò mú anything lọ. You can set up a foundation in his remembrance, but the timing was so so so, it was untimely. African TV man, kò dáa ìwà tẹ́wù yẹn. Ìwà lẹ́yìn yẹn, nígbà tẹ́ tún wá rí i pé wọ́n rí àwọn tó fẹ́ help ẹ̀, ẹ tún wá lọ bẹ̀rẹ̀ sí ní bá bàbá yẹn, ẹ tún wá lọ ń threaten ẹ̀ pẹ̀lú lẹ́tà wípé ẹ pẹ́pẹ́ sí ó breach agreement. Wo ló mọ̀? Ìgbà tó ń bá yín sọ̀rọ̀ gan, ṣe rò pé orí bàbá yẹn pé mọ́? Bàbá tẹ́ pa tí ń sọ látijọ́ ẹ̀, kò ń ṣe bí bàbá ìjọ tó yẹ pé ẹjọ́ tọmọ ẹ̀ kú, àwọn tí ò tiẹ̀ lẹ́ experience, tí wọn ò ní kíní, everybody ṣàfẹ́ popular nìyẹn ti nǹkan bọ́ lẹ́nu. Ẹ bàbá, how do you feel now? Ẹ tọmọ ẹ̀ ṣe èkó. Mi mọ nǹkan tó wá délé ayé tó yẹ pé àánú ò tiẹ̀ wá sí lọ́dọ̀ anybody mọ́. Everybody ṣàfẹ́ lówó by fire by force. Ń gbé ìlú òyìnbó, kí ni nǹkan tó fẹ́ after 30 something years? Ló wá wò pé okay, you can do it. There is nothing wrong in setting up a foundation fún ẹni tó kú tó yẹ pé ó ní fame and everything, but the timing was totally wrong. Òkú yẹn gan, ká sọ pé wọ́n ti sin ni, because wọ́n sin, wọ́n wù, wọ́n ṣì wà lórí ẹjọ́, and you know that family yẹn gan ti pín sí méjì. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn kọ́ lèèyàn torí bọ̀. Ẹ wo Oríyọmí fúnra rẹ̀ tó yẹ pé everybody mọ̀ as everything. He had to step back nígbà tó rí àwọn nǹkan kan pé, you know what, aṣọ àlà ni mo wọ̀, mi ìfẹ́ kan tapo sí. Ó step back. Ó sì lè bá wọn dá sí later, but as at that time tó rí gbogbo bí nǹkan ṣe rí, ó wò pé, you know what, Let me step back because a lot of people ló ti wà involved. Nǹkan tẹ́mi ṣe ń sọ eléyìí láàárọ̀ ni pé because you lived abroad for over 30 years and you have not learned, ẹ gbọ́n, ẹ kọ́gbọ́n kankan pé tí èèyàn bá wà nírúpò tí bàbá Mohbad wà yẹn, ẹ ní bá dákún, ẹ lọ dákún wàhálà ẹ ní, ẹ lọ dákún ìṣòro ẹ ní. Ẹ wá ń pè é kó má bẹ anybody sọ̀rọ̀, kó má bẹ anybody ṣe kinní kan, kó má ṣe gbá, kó má ṣàwò. Ẹ tọ́mọ ẹ kú òṣè ní sọ̀rọ̀, á sọ̀rọ̀. Ẹ mọ oríṣiríṣi àwọn èèyàn tó lọ ń bá ni, and gbogbo àwọn tó lọ ń bá náà, wọ́n lọ ń bá nítorí wípé wọ́n fẹ́ ti ara ẹ̀ là ni. Ah yes, ibì kan lèèyàn ti máa dìde nílé ayé, but you see the timing, àwọn nǹkan kan wà tí màá yìí sọ lánàá, inú kan bí mi ni pé, "Ah, how can you be talking like this? You are a Yoruba man, you are speaking Yoruba, yorùkọ Yorùbá ló ń jẹ́. Níbo la wá fi àánú tó jẹ́ pé Yorùbá máa ń ní ipe ká báyàn kẹ́dùn, níbo la wá fi gbogbo yẹn sí? Níbo la fi sí? Ẹ ti sáré gbé ìwé, ẹ ti draft contract, ẹ fẹ́ ṣe foundation. Yeah, you can do it. Why don't you wait until the memorial? Kọ́ tiẹ̀ kégbèrègbè kégbèrègbè. Oríṣiríṣi nǹkan ló ti dìde lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. I don't think pé nǹkan tó yẹ kó kàn ní ọ̀rọ̀ foundation yẹn débi pé ẹ tún wá ń sọ fún pé breach agreement, ẹ wá ń kó òyìnbó ńlá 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 ńlá, òyìnbó tẹ́ ẹ kọ kọ kọ, tẹ́ ẹ gbé lóyìnbó tẹ́ ẹ rí kọ, ẹ wá lọ ń kó òyìnbó fẹ́ni tó wà ní Kòròdú. It doesn't, I'm very sure pé ńgbà tó gbé contract yẹn fún gọtẹ ní kó sign, mo sọ pé máa yẹn ò mọ nǹkan tó wà nù ẹ̀. A kàn wò pé, ah, okay. Nǹkan tó dẹ̀ máa ń ṣàwọn aráàlú òyìnbó yìí gbà mí nìyẹn. Ẹni tó wà Nàìjíríà á ti rò pé àwọn ti rí, wọ́n ti rí yín bí Ọlọ́run, wọ́n ti rí yín pé ẹ̀yin lẹ lè tán ṣòro wọn, ẹ̀yin lẹ lè solve problem wọn. That was why mo sọ pé tó bá jẹ́ nǹkan tó wà Nàìjíríà ló lọ bá máa yẹn pé àwọn fẹ́ ṣe báyìí, máa yẹn lè má dáhùn, but because ẹ ti sọ fún ẹgbẹ́ Belgium, ẹgbẹ́ Malta, ẹgbẹ́ ní kinní kan, African TV yín tẹ́lẹ̀ ń ṣe gan, ta ló mọ̀? Ta ló mọ̀? Àwa táwa Europe gan ò mọ̀ yín. Ebi tí mo wà bí mi ò mọ̀ nípa African TV tẹ́lẹ̀ ń ṣe. Ẹ wá dìde nìyẹn, ẹ ṣojú bí ojú nàná àmùrè, ẹ ṣojú dúdú bí ojú kínní. Ẹ wá ẹrógún ológun ẹdẹbìtì àyàtì. Ẹ tiẹ̀ kọ́kọ́ ṣàánú máa yẹn, kẹ́ tiẹ̀ kọ́kọ́ wò pé òkè kí la lè ṣe. The next thing tẹ́ ṣe ni pé kẹ́ gbé contract sílẹ̀, kó wá ní kó máa sign. Ẹni tí ọmọ iṣẹ́ kú, do you think pé ó wà ní right senses ẹ̀? I keep saying this thing pé àti bàbá o àti ìyá, àwọn ni wọ́n ṣòfò ọmọ. For the next how many years, wọn lè get ara wọn, no matter what, 'cause even kan fún lówó, owó òun tán ìṣòro ń gbà mí. Àwọn ìṣòro kan wà tó yẹ pé owó ò lè gbọ́. Even kan kówó yẹn tì báyìí, á dé stage kan, máa yẹn á kàn jókòó àwò ni pé báwo ni bá ṣe jẹ́ kó jẹ́ pé ọmọ òun ló wà ń bí. Ẹ̀yin wá lọ bá máa yẹn, ẹ wá ní kó wá sign. In fact, some of the things he was saying, bóyá kí n tiẹ̀ play àwọn ibì kan tí mò ń gbọ́, mo dẹ̀ ń gbọ́, inú dẹ̀ ń bí mi. Oríyọmí is so intelligent that àwọn questions tó bí lánàá, bó ṣe ń sọ̀rọ̀, bí màá yẹn ṣe ń sọ̀rọ̀,
Tó máa lè wo program wa.
in fact, website wèrè wo ló kàn mí pẹ̀lú www dot
Website wa www. Africa. Là ń jù la fẹ́ jù sí family Mohbad.
Are you working for Mohbad,
Ṣé ń gbọ́?
Baba Mohbad, or family Mohbad family?
Ṣé ń gbọ́?
We are working.
Ṣé o pé Baba Mohbad èèyàn kan ni?
Yes.
Family Mohbad èèyàn kan ni, èyí tí bàbá jó lórí.
Yes.
Ṣẹ̀gẹ́tẹ̀.
Yes.
But tó bá jẹ́ pé ọ́ ẹ ti gẹ́gẹ́ tí mo sọ̀rọ̀ kalẹ̀ ń bá ṣiṣẹ́ náà méjèèjì.
That's the man.
Gbogbo Aloba family.
Ó ṣe máa jẹ́ gbogbo Alọ́ba family.
Yes, because justice for Mohbad is justice for the entire Aloba family. Now, mo fẹ́ pàkíyèsí nísìnyí bọ̀.
Justice kọ́ ni wọ́n fẹ́ ṣe jàre, business ni wọ́n ṣe.
Mo ti pé Wùnmí tẹ̀ márùn.
Ẹ̀ tó mo fẹ́ béèrè pé kí ló dé tẹ̀ ní interest nínú Wùmí, tẹ̀ ní interest nínú Liam, tẹ̀ ní interest nínú ìyá Wùmí, tẹ́ pé bàbá Wùmí.
Business ló ṣe. Business ló ṣe. Business ló ṣe. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé kíní, you did a business, you are looking for money because o ti ń sọ ẹ foundation. Mo á ní foundation yìí. I asked a question there yesterday pé ó yá, ẹ béèrè lọ́wọ́ ẹ̀, mélòó ló ti ṣe rí? Ó wá lóun ò ṣe kankan rí. So ó ní tiẹ̀ yìí ló fẹ́ fi bẹ̀rẹ̀. Ó ṣe jẹ́ tiẹ̀ ló fẹ́ fi bẹ̀rẹ̀. Tó bá tẹ̀ wá fẹ́ fi tiẹ̀ bí yìí bẹ̀rẹ̀, ṣé nísìnyí, ṣé ńgbà tí nǹkan ṣì ń gbóná girigirigiri, everybody ṣì ń sá kiri pé ẹni tó kú gan wọn tí mọ̀rúkú tó pa? Because like I said, until the postmortem àbí autopsy tó bá tó jáde, tí result ẹ̀ bá tó jáde ni wọ́n tó máa lè sọ pé this is the cause. Up until now, kò tí ì sẹ́ni tó mọ cause of the death. Gbogbo nǹkan tó ń sọ yẹn, allege ni. Ẹ ìyàwó ẹ̀ ló pa, Prime Boy kan ló pa, ẹ Naira Marley ló pa, kinní kan ló pa.
No, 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 no. Until the result of the autopsy tó lọ ṣe, until tó bá tó jáde. Mo sọ fún èèyàn kan bí wọ́n pariwo ẹ result tó ti jáde. There is a case tí mo wà involved right now. Wọ́n sọ fún wa ni pé we cannot get anything until after 6 months. Ìlú òyìnbó ń bíbà yìí ni. Ìlú òyìnbó ń bíbà yìí nìyẹn ti ṣẹlẹ̀, kì í ṣe Nàìjíríà. So ẹ má jẹ́ ká máa sọ pé gbogbo nǹkan gbogbo nǹkan ni ò dáa nílùú yẹn. There is time frame for everything. Kò sí nǹkan tí anybody ń kánjú fún. You wait so that you can get the proper result. Okay, nísìn ẹ wá lọ, ó lọ, nǹkan sì ń gbóná, òkú gan sì wà ní kinní wọn tí ì sin, tí ń sọ fún bàbá ẹ, ẹ báyìí lẹ ṣe máa ṣe, ẹ máa ìwọ fẹ́ jẹ́ spokesman fún, ìwọ fẹ́ máa kó má bá anybody sọ̀rọ̀, kó má ṣe gbá, kó má ṣàwo, until tó bá tó sọ fún pé kó bá yàn sọ̀rọ̀, until tó bá tó sọ fún pé kó tọ̀, until tó bá tó sọ fún pé kó yàgbẹ́. At the end of the day, bàbá yẹn wá wò pé òkè, jẹ́ kí n lọ síbòmí, wá sọ fún ẹ tó gbọ́ yẹn báyìí, orí ẹ táṣì ni. Wá ní bàbá bíríṣì kó wá sanwó kan padà nítorí pé ó ti tọwọ́ bọ̀wé. Ṣé wọ́n ló bá bí ọmọ ẹ̀ ni? Ìwọ ló bá bí ọmọ ẹ̀ tí òfin ní lè sọ̀rọ̀, tí òfin ní lè ṣe nǹkan míì. Mo máa kọjá bíríìjì yìí lánàá. Tí òfin ní lè sọ̀rọ̀, tí òfin ní lè ṣe nǹkan kan. Kódà ìwà burúkú àwa yìí náà ni àwa lọ̀tá ara wa, àwa yìí la máa ń ṣe nǹkan burúkú. Ẹ wá mú ẹ bàbá oníbàbà, ẹ mú ẹ ro mọ́, ẹ gbé sí kọ́nà, ó sọ sí kọ́nà, ó box ẹ̀ sí kọ́nà, kó má sọ̀rọ̀, kó má ṣe, nítorí meanwhile ara ẹ̀ ló ti fẹ́ make owó, and then at the same time ó sì fẹ́ box ẹ̀ sí kọ́nà. Kò dáa, kò dáa rárá rárá. You didn't do well at all. Wọ́n á sọ kábàkàbà, wọ́n béèrè question lọ́wọ́ ẹ̀ lánàá, wọ́n sọ yánmayànmá, wọ́n sọ kábàkàbà. Wọ́n á sọ ẹ̀ àwọn tó wà ní foundation, foundation tí ò sẹ́ni tó mọ̀, foundation tí ò sẹ́ni tó mọ̀, tí ò popular. Wọ́n á sọ foundation yín, ẹ ti ń ṣe tipẹ́tipẹ́, ẹ ti ń ṣe gbá, ẹ ti ń ṣàwò. Nobody knows you. Ah, ní kẹ́ má ṣe foundation. You can, èèyàn kan ló máa bẹ̀rẹ̀. You can do a foundation, but the timing was totally wrong. Bí ìgbà tí èèyàn ń fi iyọ̀, tí èèyàn ń fi iyọ̀ sí ojú egbò, bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn ní ìrí tí èmi rí nǹkan tí ẹ ṣe yẹn. Bí ìgbà tí egbò wà, tí wọ́n wá mú iyọ̀, tí wọ́n wá mú iyọ̀ tó ń fi sí ojú egbò yẹn, ìrí tí mo rí nìyẹn. Kódà ẹ má jẹ́ ká máa ṣe báyìí fúnra wa. Ẹni tẹ́ ẹ mọ̀ pé ọmọ ẹ̀ kú, nǹkan ń dùn, ó ń jó lára, the only thing you can think of nígbà yẹn ni pé opportunity rèé, bá ṣe lè sáré make owó, wá sáré lọ bá, ó má bá ṣe báyìí, ó má bá ṣe báyìí. It's not fair. Àwa lọ̀tá ara wa, àwa la máa ń ṣera wa nígbà mìíràn, nígbà púpọ̀. So many times nǹkan tá a máa ń ṣe fúnra wa nìyẹn tí ò dẹ̀ dáa. Ṣé wọ́n ti lo gbogbo parking space yìí lénìí? So ìyẹn ni ó jẹ́ nǹkan tí mo ní kí n mú wá láàárọ̀ yìí o. Èyí tá a gbọ́ lánàá tó jẹ́ pé bàbá Mohbad àti foundation member ẹ̀, foundation man ni, it's not fair. Ẹni tó bá mọ̀ kó bá a sọ. Anyway, I'm so happy kí n kàn ṣáà fún yín ní lowdown nǹkan tó kù. Ibi tí wọ́n parí ẹ̀ sí lánàá ni wípé wọ́n ti ní kó disregard gbogbo what is it called? Màá try láti play ibẹ̀ yẹn díẹ̀ sí. Gbogbo contract rádaràda tó lóun ṣe tó tọwọ́ bàbá oníbàbà, tó tọwọ́ ẹ̀ bọ́ ṣọ̀lù. Ó ní justice náà lẹ fẹ́ ṣe, justice ló fẹ́ ṣe, ló ti tọwọ́ bàbá yẹn bọ kínní. Ó ní gbogbo gain tí wọ́n bá make, ẹ máa fún bàbá ní 20%, 25%, ẹ̀yin á mú 75%. Who does that? Àwọn ibi tí, let me see bóyá.
Nǹkan tó wà nílẹ̀, tá a bá ti rí justice, tá a bá ti ṣe burial, you can continue with your professional career.
My background research ó fi hàn mí pé Yorùbá ni yín.
Mo like bí Oríyọmí ṣe sọ̀rọ̀ sí.
Ilẹ̀ Yorùbá lẹ wà lábí yín sí lẹ́sìn lọ ayé yín.
Ó ní.
Kódà gan tẹ́ fi lọ lùbí tẹ́ lọ ìlú Èkó, ilẹ̀ Yorùbá ni.
Ṣe
Nílẹ̀ Yorùbá sà, tíyẹn bá fẹ́ ẹni tó já sómi, tíyẹn bá fẹ́ fà á kúrò ní omi tó wá fà yẹn padà, kí ló yẹ kéèyàn ṣe?
ibi tí mo fẹ́ kẹ́ gbọ́ gangan ni.
Question yẹn tough. Ó tough.
Ó tọ̀ ó depend lórí ẹni tí ó bá bó bá ṣe jẹ́ ni o. Tó bá jẹ́ mi ni. Torí Yomi bá já sínú omi tí bá tí bá no, tó bá jẹ́ ẹni tí
Ní tí ẹ̀ ní já sómi.
Ọlọ́run ní já sínú omi.
mo fẹ́ràn tó Oríyọmí ni, a máa make sure pé mo wọ yín jáde
No, you don't have the strength
Very stupid man.
to drag the person.
and you cannot swim.
You leave the person.
Lóòótọ́ ni bíi pé bàbá Mohbad bíi pé ó wà nú omi ni ó tún wá ń tì bọnú omi sí.
The only thing you can do that time ni pé ẹ wà lókè òkun, ẹ wá fẹ́ fà á. But instead of that person láti make attempt láti join yín lókè, ó ń drag yín wá sínú odò, what will you do?
Ó fine. I will call for more help.
And you just see.
Kí ni wọ́n ṣe?
Then I leave the person. No, that if I leave the person, that means èmi ni mo pa ẹni yẹn.
Ah, ó ṣẹ́rí.
Tó bá drown, èmi ọwọ́ tó bá drown, èmi ni the last person tó yẹ kó save ẹ̀ tí mo lè filẹ̀.
As at the time you are trying to drag him and you want to enter into that river with him, and you know you cannot swim, that means there is something in his pocket that he wants to take, not the life of the person that he wants to take.
Ọpọlọ, ọpọlọ. Well done.
No, ẹ sọ pé nǹkan wà ní pocket nígbà tẹ bẹ̀rẹ̀ tẹ gbé kalẹ̀.
Ṣé ń gbọ́?
You just brought that in. Ìyẹn ò sínú equation wa. A saving life ní equation wa.
Nítorí lè mú yín save life tẹ́ fi lose ẹ̀mí yín, life kọ́ lẹ fẹ́ save.
Yeah.
Panápaná tó fẹ́ paná nílé tí náà ti ń jó, wọ́n á ní safety first.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ok, ẹ jẹ́ ńlá mọ́lẹ̀ tó bá jẹ́ lọ́rọ̀ bàbá Mohbad pé bàbá
Là.
Lọ́rọ̀ ìta, ẹ jẹ́ àkọ́kọ́ lu analogy wa náà. Láì kúrò lórí analogy wa ní ọ̀rọ̀ bàbá Mohbad.
Kò mọ̀ pé Ìbàdàn ló ń bá, Ìbàdàn ló ń bá, Ìbàdàn ló ń bá deal, ló ń bá ṣe.
alá ṣẹ́rí, èmi jẹ́ nìkan tó jẹ́ pé mo máa ń gbèjà àwọn tí mo bá fẹ́ràn to the last.
Jọ̀ọ́ jẹ́ gbọ́rọ̀, ó fẹ́ gbèjà ní èèyàn ọ́.
My life is useless if I cannot save a life.
If you lose your life because of a single life, how will you save the rest of life that are waiting for your service?
Alhaji, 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 the person I believe in, Christ, lost his life so that you can be saved.
Ẹ má máa fi ọ̀rọ̀ Christ, ẹ má máa fi tàn wá jẹ.
Mentality tèmi ní nìyẹn.
Ọ̀rọ̀ kìí ṣe nǹkan burúkú lẹ̀ máa ro mọ́.
I will do anything to save you, anybody in this room, until my last breath. So mi ò lè accede pé
If you have the same analogy with Jesus Christ, you will never reply Baba Mohbad.
Bẹ́ẹ̀ ni.
my reply to Baba Mohbad is for him to check what he's doing.
What was Jesus Christ replied? Nígbà tí wọ́n ń lẹ̀ lóko, nígbà tí gbogbo ẹ̀ fún pínpín mọ́, did you reply that?
Bẹ́ẹ̀ ni. Irọ́ ló ń pa. Thank you.
Remember that reply?
Ìgbà tó ń lẹ̀ ṣé ìgbà tó ń tó ní "Father, forgive them."
Ó ní bàbá dá ó ní wọn mọ tán ṣe.
Exactly.
Can't you just say that to Baba Mohbad instead of replying him?
No.
If you truly want to behave like Jesus Christ, meaning you cannot.
Yes.
African television, the truth is this. Tí èèyàn bá já sódò, tẹ fẹ́ fà jáde, tí ò bá sí nǹkan kan bẹ̀, tó bá fẹ́ fà ní sódò, ẹ ju ọwọ́ lẹ̀. Kẹ́ ẹ tó kọ̀ fún ẹ, ẹ wà ju ọwọ́ lẹ̀, ẹ wà wẹ́lòmíì, ẹ jọ fà jáde.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Tó bá fàyàn sódò that time, too many things ló ti lose.
Bẹ́ẹ̀ ni.
Society gan will not pray for that person nítorí pé ó sì ní life tó pọ̀ láti save ní àwọn tẹ́ fà tí wọ́n tètè join yín.
At all. Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ wá gbọ́ nǹkan tẹ́ sọ, Alhaji, sorry, but let me indulge you for a minute. Ẹ sọ pé ẹ fi sílẹ̀ kẹ́ tó call for help.
That is it.
And I agree with you. Now, who is the person to help? The lawyer is the only person that can help Baba Mohbad to understand what is going on. Mo sọ pé bàbá ẹ bá lọ́ọ̀yà sọ̀rọ̀.
Baba Mohbad in this situation, sir, because ìlú èbó lẹ ti wá.
Àbí? 'Cause that's why I got into this.
Ṣe rí ìlú èbó yìí ń gbà mí, ẹ máa wá Nàìjíríà náà.
Wọ́n tún fi bú wa.
Àwa ní native intelligence tó yàtọ̀ fún legal intelligence yìí nílùú èbó.
Bẹ́ẹ̀ ni, native intelligence.
Native intelligence will tell you that at that particular moment you don't need a lawyer.
Bẹ́ẹ̀ ni.
You leave the matter. Baba Mohbad, ah, ìkúkú ní tí mo fẹ́ gbà ń bẹ̀, ẹ mọ̀ gbọ́, ìkúkú ní tí mo fẹ́ gbà ń bẹ̀ nítorí tiyín náà ní bọ́dà gbọ́rọ̀ mi ò yé yín, ẹ rò pé mo ní nǹkan kan ní interest. A máa ja ìjà justice for Mohbad lọ. Ẹ já gbàgbé legal nípa side, ẹ já máa já lọ. Ẹ ṣe bá ṣe wù yín. Ẹ dẹ̀ máa ṣiṣẹ́ yín lọ. Iṣẹ́ tí èsì pé ẹ fẹ́ gbowó ń bẹ̀ sí wá di wàhálà báyìí.
Thank you.
Jerry,
Àwọn ẹ máa gbọ́, ẹ máa gbọ́ kí lọ́pọ̀lọpọ̀ fi ń rò pé ẹ fẹ́ gbowó.
Thank you. Thank you.
Ọ̀pọ̀lọpọ̀ fi ń gbé nǹkan míì jáde pé royalty kan ni, ẹ̀kíní kan ni, kìnì kan ni.
Bẹ́ẹ̀ ni. Owó yẹn ni. Owó yẹn ni.
Mi ìmọ̀ yín rí, mi ìbá yín di àìdá rí, mi ìrá ìdá yín rí nínú ayé.
Bẹ́ẹ̀ ni.
Pé kéèyàn ti ẹ̀ pàdé yẹn kan ní abọ́wọ́ ẹni báyìí bí ó ṣe nǹkan báyìí, mi ì rí rí o.
Bẹ́ẹ̀ ni. Ẹ káàárọ̀.
Adúpẹ́ akú àná.
Tẹ́ bá dé ọ̀dọ̀ mi tẹ́ bá sọ pé
9:15 náà sọ. Even àná 9:30 ni. So ẹ ṣì lè stay inú mọ́tò. Thank you. Adúpẹ́, mo wà lórí
tẹ́ bá dọ̀dọ̀ mi sì tẹ́ sọ pé èèyàn burúkú ni yín o, tí ìrẹ́ni tó já yín pé èèyàn burúkú ni o, ń gbà pé èèyàn burúkú náà ni yín.
I will want people to go and watch the interview from yesterday on Oriyomi Hamzat. Máa yẹn gbogbo wa la kẹ́ la máa la máa la máa la ń learn. I learned so much from there yesterday because the intention tí máa yẹn tó fi lọ bá bàbá Mohbad was a totally different intention. And when the man said, nígbà mo rò pé gbà tí máa yẹn wá réyàn pàkíyèsí ẹ̀ sí pé kí lẹ̀ ń bá ká. Ọmọ kú, ẹ̀ tí ì mọ ikú tó pọmọ, ẹ̀ tí ì mọ gbogbo nǹkan tẹ́lẹ̀ fẹ́ ṣe, ẹ̀ tí ì ṣe. Èèyàn kan ti wá bá yín, ó ti tọwọ́ yín bọ̀ wípé ẹ kinní kan, because ó ti máa yẹn ti gèsè tẹ̀ pé òkè gbogbo gbàtẹ́bọ̀ ti sọ pé à ọmọ yẹn ó lówó ẹ, royalty and everything. Nǹkan tó ṣe lọ ṣe nǹkan tó ṣe yẹn nìyẹn pé whatever is coming, wàá máa mú 25, wàá máa fún bàbá ní, wàá máa fún bàbá ní 25, wàá máa mú 75. Ẹ jọ, gbogbo wa la máa kú, gbogbo wa la máa kú, tá a máa rọrùn. Gbogbo àwọn nǹkan báyìí, ìwà burúkú ni. African TV man, African TV man, ẹ lọ yíwà padà, ẹ lọ yíwà padà. So that's why I just said I should discuss it this morning. Ṣe mọ̀, like your ọmọ ológi will always go around and see what is happening. Tá bá dẹ̀ rí nǹkan tí oníkálukú, everybody is entitled to their opinion anyway, but this is my own opinion about this matter pé my African TV man, you didn't try, you didn't do well, you didn't do well at all, you didn't do well. Forget about whatever you have signed and just take it as if nothing has happened. Take it that kò ṣẹlẹ̀ rí, pé kò sí nǹkan kan, it never happened, there was no contract, there was nothing. Fi bàbá yẹn sílẹ̀. That man needs support. Bí ìyá Mohbad ṣe need support, bẹ́ẹ̀ ni Wùmí need support. Gbogbo wọn tó wà involved in the matter, ẹ jẹ́ ká fi gbogbo nǹkan lẹ̀. Let the course of justice, let it take place, and then àwọn yẹn ló lè sọ pé lágbájá báyìí ló ṣe nǹkan. Ṣe bó la ń sọ? Okay, I brought a case here yesterday, the case of the lady in law. It's very simple. Kò sẹ́ni tó ṣẹ̀ fẹ́ lọ máa gbé placard yẹn pé justice for soso. No, immediately wọ́n ti arrest ọkọ ẹ̀, wọ́n máa ṣẹjọ́ ẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Iye ọdún ẹ̀wọ̀n tó bá tọ́ sí, wọ́n máa fún, ó máa lọ sẹ́wọ̀n. Wọ́n ti kó àwọn ọmọ fún social services. So it's a clean case. But ọ̀dọ̀ wa yìí náà láti máa model up everything, everything, àtẹni tó ṣe, àtẹni tí ó ṣe, àkówó gbogbo wọn, àṣà wọn sí gálò. Àwa bẹ̀rẹ̀ sí ní wò ọjọ́ ọ̀la. Ìwọ tó wá gbé nílùú òyìnbó, tó mọ bí nǹkan ṣe máa ń rí, tó mọ̀ pé ètò ní gbogbo nǹkan, wá lọ, ẹ tún fẹ́ lọ bamboozle wọn mọ́lé, kò dáa. Ẹ yíwà padà. Ó kàn sáré wò pé opportunity rèé. Foundation wo ló lò ní foundation? Okay, even nílùú òyìnbó tó ń gbé, tó bá fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀, they will ask you. I remember we started my traditional group, Ekiti Parapọ̀. When we wanted to register to get our charity status, wọ́n béèrè lọ́wọ́ wa kí làwọn nǹkan tá a ti ṣe. A ní láti fún wọn ní evidence pé okay, a ti ṣe báyìí, a ti ṣe báyìí, a ti lọ sí Nàìjíríà, gbogbo àwọn nǹkan tá a ṣe àfihàn wọn níbí báyìí, a ti donate sáwọn hospital bá a ti ṣe báyìí, before they could grant us that charity status. You know the way it works. Nǹkan tó wàá ṣe rí, and if, when you want to start, wàá jẹ́ case Mohbad ló fẹ́ fi bẹ̀rẹ̀ kínní. Ìwà burúkú ni. Tó bá yá, a máa níjọba Nàìjíríà ọ̀dà. Ṣéjọba ló tún ṣe yẹn sí? Ṣéjọba ni? Àwa gan fúnra wa là dáa. Àwa fúnra wa, àwa individual, àwa là dáa. Tó bá yẹ pé a dáa ni, ìjọba gan máa dá sí wa. Ẹni tó ń gbé lóyìnbó, olóhùn gbé bóyá Belgium àbí anyway, Belgium àti Holland náà ẹgbẹ́ ara wọn lọ́wọ́. Olóhùn gbé Belgium, ó gbé Holland, ó gbé Malta, ó sọ gbogbo àwọn ìlú bíi mẹ́rin, ó lọ fi bamboozle. Nǹkan tó lọ sọ fún bàbá yẹn ni ẹ pé ah, ó ti pẹ́ lóyìnbó. The fact pé ó pẹ́ lóyìnbó mi pé oṣoríire ń bẹ̀. The fact pé ó pẹ́ lóyìnbó mi pé ó jẹ́yàn gidi. It depends on nǹkan tó bá ń ṣe, ó depend lé life tó touch ó depend lé nǹkan tó ṣe bọ̀ kó wá lọ láti lóyìnbó torí pé orí èèyàn kan tó wà vulnerable. Baba Mohbad is very, very vulnerable. Ìyá Mohbad is vulnerable. Wunmi is vulnerable. Àwọn lèèyàn kú fún. So everybody come tell wọn ṣọ àṣọ àṣọ àṣọ. I will never ever ever judge any of them until that result is out. Tí wọ́n á sọ pé bye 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 bye. Oríṣiríṣi la ti ń gbọ́, oríṣiríṣi. Àwọn kóòtù tó fẹ́ dá ẹjọ́ gan-an, àánú wọn ṣe mí because I don't know where they are going to start. They don't even know what to believe. The only thing tá máa rely lẹ́sìn is the autopsy result. And it is what the autopsy say that is final. Whatever anybody says doesn't matter at this stage. It is the autopsy. That's what everybody will wait for.
And until then, ẹ jẹ́ ká tú ara wa ṣe. Ẹ má yẹ ká máa ẹ bí ọ̀rọ̀ tí Oríyọmí sọ, ó lẹ́ni tó ti já sínú odò, ó ní tó bá rẹni tó gé, kí ló máa ṣe fún un? Ó tún wá bẹ̀rẹ̀ sí tì sínú odò yẹn kí shark àti crocodile, kí gbogbo wọn wọ́n lè gbé jẹ. It's not fair. Ẹ má yẹ ká máa ṣe bẹ́ẹ̀. Àníyàn téèyàn bá fi ṣe nǹkan lé ayé, ó ṣe pàtàkì. Ṣèbí ilé ayé tá a wà yìí náà ni, tá a bá ti jẹun, tá a wọṣọ, tá a gun mọ́tò, tá a gbé ilé, what else? Okay, èèyàn míì wà, olówó ni bọ́n ṣe wà yẹn, wọ́n lè wọ plane. Tán bá wọ plane, wọ́n máa sick àbí kán kú. Wọ́n tún lè wọ̀ tó jẹ́ pé wọ́n lówó láti wọ̀. So some of them, they can only go on holiday to ibi tí mọ́tò bá lè dé. I remember a popular footballer then, kò ń lè lọ sí ìlú tó bá ti jẹ́ pé wọ́n máa wọ plane lọ. Ibi tí train tó bá fẹ́ lọ plane níbì kan within Europe ńgbà yẹn, á ti lọ 2 days before because ó ní phobia fún plane. Kò lè wọ plane, kò lè ṣe kankan. Ìyẹn tún kọ́. Àwa owó, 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 owó ti jàrábà wa nílùú ibi tá a ti wá. Everybody ṣàfẹ́ lówó by fire by force. Kọ́ ṣáà rí mi, ẹni tó lówó á kú, ẹni tí ò lówó á rọrùn. At the end of the day, kò sẹ́ni tó máa ju sáyé. Tó ta bá wá ń sáré owó yẹn, tá à ń sáré owó yẹn, tó tún wá fìyà jẹ ni tíyà ti ń jẹ tó ti wà nù, ó ti wà nù ìyà, ẹ tún wá fìyà jẹ mu. Kọ́lọ́run kó ṣàforíjì fún gbogbo wa ni. Sometimes in a little way, oníkálukú náà máa ṣe, but eléyìí tí ẹ ṣe yìí, African TV man, go and retrace your step. If you want to support the man, there are other ways you can support the man. Ìbùkún Olúwa ló mú nílà tí òfin làálàá kún. Even tẹ́ bá tiẹ̀ wá ṣe dáadáa láti ilẹ̀, bàbá yẹn fúnra ẹ̀ gan, tó bá rí nǹkan tó ní, ó lè wá pè yín pé, "You know what, I want you to come and do this," but ẹ fi yẹn ṣáájú, ẹ wá ń gbé condition ẹni tọ́mọ ẹ̀ kú, tó ti jẹ́ pé ó ti wà, it's a broken man, ó ti wà broken, ó ti wà the only hope, because you see that man pé ẹni ọmọ yẹn nìkan ni àgbẹ́kẹ̀lé ẹ̀ nílé ayé, tó ti fọkàn sí pé òun ló máa jẹ́ ni tó máa là òun. Ọmọ yẹn wá kú nìyẹn. Ìwọ tí wàá gbé lọ́ọ̀yà wèrè wá ní kó máa tọwọ́ bọ̀wé, kó máa sign. It's very, very unfair.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.